Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọba àwọn ọba, gbé ọ̀gá ní àṣálẹ́ yìí. A yìn ọ́ lógo fún ọwọ́ agbára rẹ tí ẹ fi pa wá mọ́ títí di òní. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àwọn iṣẹ́ agbára tí ẹ ń ṣe nínú ètò wákàtí ìtúsílẹ̀. Ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa. Fún àwọn ọ̀rọ̀ ẹ̀rí tá à ń gbọ́ àti ìta ó tún gbọ́ lẹ́yìn àdúrà ti alẹ́ yìí, ọmọ Ọlọ́run gba ìyìn wa. Ògo ni fún orúkọ rẹ o. Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tí a kó dénú wákàtí ìtúsílẹ̀ ta alẹ́ yìí tó lè dènà àdúrà wa, ọmọ Ọlọ́run dáríjì wá. Ní orúkọ Jésù, Olúwa dáríjì wá. Gbogbo àdúrà tá ó gbà lálẹ́ yìí, ọmọ Ọlọ́run fàánú gbọ́ àdúrà náà. Àdúrà wa kò ní ní ìdènà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí wá orin ọpẹ́ kan ká máa kọ sí Ọlọ́run, ká máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ọwọ́ agbára rẹ̀ tó fi dá wa sí. Wá orin ọpẹ́ kan, bẹ̀rẹ̀ sí ní kọ sí. Olúwa o ṣeun, máa kọrin ọpẹ́ sí, máa kọrin sí, kọrin kó fi dúpẹ́ fún àánú rẹ̀ lórí ìwà àti ẹbí rẹ̀. Kọrin ọpẹ́ sí kó fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí pé ó ń gba ìjà rẹ̀ jà. Kọrin ọpẹ́ sí kó fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí pé ó ń pèsè fún àìní rẹ̀. O ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù. Kí ni bá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ẹ ṣé o Jésù, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Kí ni bá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ẹ ṣé o Jésù. Máa dúpẹ́ lórí ọmọ rẹ, dúpẹ́ lórí ẹbí rẹ, dúpẹ́ lórí ọ̀nà tí Ọlọ́run gbà tó fi ń dá sí ọ̀rọ̀ rẹ, máa dúpẹ́ fún. Ọlọ́run ó ṣé fún ọwọ́ agbára tí Ọlọ́run gbà tó fi ń dá sí ọ̀rọ̀ ayé mi. Ọlọ́run ó ṣé torí pé òun gba ìjà mi jà. Ọlọ́run ó ṣé torí pé òfin mi lè fẹ́ ọ̀tá lọ́wọ́. Máa dúpẹ́ fún àkókò ọpẹ́ la wà yìí. Dúpẹ́ ní gbogbo ọ̀nà tó ti rí àánú rẹ̀ gbà. Dúpẹ́ ní gbogbo ọ̀nà tó ti rí ikú fún ọ, tó ti rí àìsàn fún ọ. Ọlọ́run tí ò jẹ́ kó ṣe àìsàn tó já sí ikú, kò jẹ́ kí omi ara àti ẹ̀jẹ̀ rẹ̀ ó gbàbọ̀dè. Ó yá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, máa dúpẹ́ fún, máa dúpẹ́ fún. Ògo ni fún orúkọ Olúwa. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Pé Jésù ní ìgbà mẹ́ta. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo kó dénú wákàtí ìtúsílẹ̀ lálẹ́ yìí tí ò ní jẹ́ kí wọ́n Ọlọ́run gbọ́ àdúrà mi, Olúwa fàánú dáríjì mi. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo kó dénú wákàtí ìtúsílẹ̀ lálẹ́ yìí tí ò ní jẹ́ kí wọ́n Olúwa gbóhùn àdúrà mi, Olúwa fàánú dáríjì mi. Ọmọ Ọlọ́run fàánú dáríjì mi. Olùgbàlà fàánú dáríjì mi. Ayérayé fàánú dáríjì mi. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọlọ́run má ṣe rántí ẹ̀ṣẹ̀ mi mọ́. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa má ṣe rántí ẹ̀ṣẹ̀ mi mọ́. Ògo ni forúkọ rẹ. Jésù Kristi Olúwa wa. Àmín. Ó yá pé Jésù ní ìgbà kan. Wà ní bàbá mi o, gbogbo àdúrà tí máa gbà nínú wákàtí ìtúsílẹ̀ lálẹ́ yìí, Ọlọ́run jẹ́ kí n gbà lábẹ́ ọ̀run tó ṣí. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, gbogbo àdúrà tí mo máa gbà lálẹ́ yìí nínú wákàtí ìtúsílẹ̀, Olúwa jẹ́ kí n gbà lábẹ́ ọ̀run tó ṣí. Ọlọ́run jẹ́ kí n gbà lábẹ́ ọ̀run tó ṣí. Má jẹ́ kí ọ̀run ó tì mọ́ àdúrà mi. Ọlọ́run má jẹ́ kí ọ̀run ó tì mọ́ àdúrà mi. Gbogbo àdúrà tí mo máa gbà lálẹ́ yìí, Olúwa jẹ́ n gbà lábẹ́ ọ̀run tó ṣí. Ọlọ́run jẹ́ kí ọ̀run ó ṣí fún àdúrà mi. Jẹ́ kí ọ̀run ó ṣí fún àdúrà mi. Jẹ́ kí ọ̀run ó ṣí fún àdúrà mi. Jẹ́ kí ọ̀run ó ṣí fún àdúrà mi.
To the subconference, press number of subconference from 1 to 9. Press star to return to the conference.
Ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún. Olúwa jẹ́ kí ọ̀run ó ṣí fún àdúrà mi.
Participants are unmuted.
Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Lẹ́ẹ̀kan sí ọmọ Ọlọ́run nínú àdúrà àti àṣálẹ́, Olúwa jẹ́rìí ara rẹ̀. Ohun gbogbo tí a bá dè nínú àdúrà, Olúwa bá wa dè é. Ohun gbogbo tí a bá tú, Olúwa bá wa tú. Ògo ni fún orúkọ rẹ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lálẹ́ yìí, à ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní ogun tí mo délé bá apá kejì. Lọ́sẹ̀ tó kọjá, a gbàdúrà yìí pé ogun tí mo délé bá apá kìíní. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí a fẹ́ parí àdúrà yẹn, ogun tí mo délé bá apá kejì. Àwa tí a bá wà nínú wákàtí ìtúsílẹ̀ tí a ti gbọ́ ti apá kìíní, ẹ fi mẹ́sẹ̀gì ṣọwọ́ sí mi lẹ́yìn ìpàdé yìí kí n fi ṣọwọ́ sí yín. Ẹ já lọ yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò, Jeremiah 50 verse 33 34. À ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní ogun tí mo délé bá apá kejì. Mò ń kà láti ìwé wòlíì Jeremiah 50 verse 33 and 34. Mò ń dúró ká ṣí Bíbélì wa síbẹ̀. Jeremiah 50 verse 33 and 34. Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí pé, báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, àwọn ọmọ Ísírẹ́lì àti Júdà ni a jùmọ̀ pọ́n lójú pọ̀. Gbogbo àwọn tí ó kó wọn ní ìgbèkùn sì dì wọ́n mú ṣinṣin. Wọ́n kọ̀ láti jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ. Ṣùgbọ́n olùràpadà wọn lágbára. Olúwa àwọn ọmọ ogun ní orúkọ rẹ̀. Ní jíjà yóò gba ìjà wọn jà, kí ó lè mú ilẹ̀ náà sinmi, kí ó sì mú àwọn olùgbé Bábélì wárìrì. Lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ìlà ó ti ṣiṣẹ́ lónìí. Ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yìí ń sọ nípa ti àwọn ọmọ Ísírẹ́lì àti ọmọ Júdà, wọ́n pọ́n wọn lójú pọ̀. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n rí ìpọ́njú ní àkókò yẹn torí a bí wọn sí Ísírẹ́lì, a bí wọn sí Júdà. Gbogbo àwọn tó kó wọn, wọ́n kó wọn ní ìgbèkùn, wọ́n dì wọ́n mú ṣinṣin. Wọ́n kọ̀ láti jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ṣùgbọ́n olùràpadà wọn lágbára. Olúwa àwọn ọmọ ogun ní orúkọ rẹ̀. Ní jíjà yóò gba ìjà wọn jà, kí ó lè mú ilẹ̀ náà sinmi, kí ó sì mú àwọn olùgbé Bábélì wárìrì. Mò ń sọ fún ọ lálẹ́ yìí pé ogun wo ló jogún bá lọ́wọ́ àwọn òbí rẹ? Ogun wo ló ń là kọjá nítorí ìdílé tá a bí ọ sí? Lọ́sẹ̀ tó kọjá mo sọ pé ó ṣeé ṣe fún ọ láti yan ilé ìwé tó o fẹ́. Ó ṣeé ṣe láti yan ọ̀rẹ́ tó o fẹ́. Ó ṣeé ṣe láti yan ìjọ Ọlọ́run tó o fẹ́ máa lọ. Ṣùgbọ́n kò ṣeé ṣe fún ọ láti yan ìdílé tí wọ́n máa bí ọ sí. Bó ṣe wù Ọlọ́run ló ṣe ń pín eléyìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Ọlọ́run, ìdílé tí wọ́n bí wa sí láti rí ogun e. Ìdílé tí wọ́n bí ẹlòmíì sí náà ti sọ ọmọ ológo rẹ̀ di ọmọ ológun. Ìdílé tí wọ́n bí ẹlòmíì sí ni wọ́n ti sọ ọwọ́ ọ̀tún rẹ̀ di ọwọ́ òsì. Inú ilé tí ẹlòmíì tí wọ́n bí sí, ibẹ̀ ló ti bá àwọn ọ̀tá pàdé, tí àwọn ọ̀tá dẹ̀ mú kádàrá rẹ̀, wọ́n dẹ̀ padà sáìdá. Inú ilé tí wọ́n bí ẹlòmíì sí, ọwọ́ ẹni tán bí sí, ẹni tó wẹ̀ lọ́jọ́ ìsọmọ lórúkọ rẹ̀, òun gangan ló rán ogun sínú ayé rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa lálẹ́ yìí, ó ní olùràpadà wa tí í ṣe Jésù Olùgbàlà, ó lágbára. Olúwa àwọn ọmọ ogun ní orúkọ rẹ̀. Ó ní jíjà yóò gba ìjà wọn jà. Lálẹ́ yìí tó bá rí àmì láìṣe, Olúwa yóò gba ìjà rẹ jà. Mo ní Olúwa yóò gba ìjà rẹ jà. Gbọ́, èmi ò mọ ogun tó ń là kọjá nítorí ilé tá a bí ọ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a rí tí wọ́n dìde lónìí, ó ń sọ nípa ilé tí wọ́n bí wọn sí. Ẹlòmíì inú owó, inú ọlà ni wọ́n bí sí. Òun ló ń jẹ́ kó tètè rọ́wọ́ mú láyé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run tí wọ́n bí sínú ogun, a rí àwọn tó dìde, ọ̀pọ̀lọpọ̀ tó dìde láàrin wọn náà, torí pé wọ́n wá ojúbọ Ọlọ́run, wọ́n gbàdúrà. Jábésì wọ́n bí sínú ìbànújẹ́, inú ìbà ó dé bá ìbànújẹ́ ni, ọmọ ìbànújẹ́ nìyá rẹ̀ pé, ṣùgbọ́n ó gbàdúrà. Ó ní Olúwa, ìwọ ìbàjẹ́ sọ agbègbè mi di ńlá. Ó ní kọ́lọ́run sọ agbègbè òun di ńlá, kó má jẹ́ kójú òun rí ibi mọ́. Bíbélì wípé ó ní kọ́lọ́run ó bùkún un nítòótọ́. Bíbélì wípé Ọlọ́run sì mú ohun tó tọrọ ṣẹ. Ohun tí wọn náà bá béèrè lálẹ́, Ọlọ́run yóò mú un ṣẹ.
Nínú ìdílé mi, wọn kì í ṣe ìgbéyàwó níbẹ̀. Ogun tí wọ́n délé bá ní, ègún àdélébá tó wà nínú ilé yẹn nìyẹn. Nínú ìdílé mi, wọn kì í bí ọkùnrin. Èmi tí mò ń bá ọ sọ̀rọ̀ yìí, àwọn ọmọ bàbá tèmi a kì í bí ọkùnrin. Àkọ́bí bàbá mi bí mẹ́ta, obìnrin mẹ́ta. Ẹ̀gbọ́n tó tẹ̀lé mi bí obìnrin méjì. Wọ́n ló da pásítọ̀, ìwọ ló kàn báyìí o. A mọ̀ pé wọ́n máa bí ọkùnrin torí ìránṣẹ́ Ọlọ́run ni ọ́. Ṣùgbọ́n èmi náà bí àkọ́kọ́, obìnrin ni. Mo bí ẹ̀kejì, obìnrin ni. Mo bí ẹ̀kẹta, obìnrin ni. Àwọn olóyìnbó wa ní bóyá jíǹsì, ọ̀rọ̀ jíǹsì kan lélẹ́yìí o, genetics kan kọ́kọ́ lélẹ́yìí, ogun ni táwa náà mọ̀ pé ogun ni. Mò ń gbàdúrà fún ọ, gbogbo ẹni tó bá fẹ́ pa orúkọ ìran rẹ rẹ́ nínú ìdílé tó ti wá, agbára Ọlọ́run yóò kọlù wọn. Iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ńgbà yẹn náà ni kí wọ́n lè pa orúkọ Bámigbóyè rẹ́, ká má rí ọmọkùnrin láti inú ìdílé yẹn. Ṣùgbọ́n ní ọjọ́ àfiyèsí kan, arábìnrin mi pè mí, ó bẹ̀rẹ̀ sí sunkún lóru. Ó ní nílé tiwa wọ́n máa ń bí ọkùnrin, kí ló dé tẹ́yìn ò kì í bí ọkùnrin? Ọlọ́run dẹ̀ ti fi ọkùnrin hàn mí nínú àwọn ọmọ tí mo bí nígbà tí mo lóyún, kí ló dé tí mi ò bí ọkùnrin? Ó ní ẹjẹ́ àgbàwẹ̀ ọjọ́ 7, mo ṣáà rí pọ́lọ́run ń lò yín fáwọn ènìyàn. Àà, ó yẹ kó lò yín fẹ́mi náà, èmi náà fẹ́ bí ọkùnrin. Ọ̀rọ̀ yìí ká mi lára. Mo ní à nílò àti gbàwẹ̀ ọjọ́ 7. Ọjọ́ kejì bí mo ṣe gbé Bíbélì mi ẹ̀ nìyẹn àti báàgì mi, ó bá gborí òkè lọ. Orí òkè Ẹdẹ ni mo lọ. Mo bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀. Mo dẹ̀ ti ní ọmọbìnrin mẹ́ta. Olúwa, fún èmi náà ní wòlíì ọkùnrin. Ó ti fún mi ní wòlíì obìnrin mẹ́ta, fún mi ní wòlíì ọkùnrin. Mo gbàdúrà yẹn lórí òkè, mo dẹ̀ sọ̀kalẹ̀. Láàárín oṣù bíi 2 kan, mo kàn rí pé arábìnrin mi ti fẹ́ra kù ni. Àyà wa ń já láti lọ ṣe scan. Tá a bá tún lọ bí obìnrin, kí làwọn ìjọ yóò sọ? Wọ́n á ní ṣe pásítọ̀ fẹ́ bí kwaya ni. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa ṣe ìyanu, a ṣe scan yẹn títí wọ oṣù keje. Nígbà tí mo ní mọ́mì, ó yẹ jẹ́ ká lọ ṣe scan yìí. Nígbà tó máa mú kinní dé, wọ́n ní wọ́n lọ́kùnrin ló wà ń bẹ̀ o. A gbàgbọ́, a tún gbàgbọ́. Ṣùgbọ́n nígbà tí ó di oṣù kẹsàn-án rẹ̀ tí arábìnrin mi fẹ́ bímọ, mo lọ drop wọn sí clinic. Mo ṣe délé tí mo park, mo lọ sí guest room wa, mo lie down síbẹ̀, mo ń gbàdúrà, lórun bá gbé mi lọ. Nígbà tó di aago 12, mo kàn rí ìran ni lójú ìran mi yẹn. Mo rí i pé wọ́n gbé ọmọ wọlé, wọ́n wá ń wẹ̀ fún ní guest room yẹn. Bí mi ṣe wọlé nìyẹn. Mo ní ẹ tí ẹ jẹ́ ń wọ ọmọ tàbí ẹ jẹ́ kí n wò, ń bá fà sókè. Bí mo ṣe rí atọ́tọ́ nídìí ẹni, ah, Olúwa ó ṣeun o, ọkùnrin lélẹ́yìí. Bẹ́ẹ̀ ni fóònù mi bá rìn ní 12:15. Mọ́mì bá pè mí pé dádì, mo ti bímọ, congratulations. Àmúlò Olúwa ṣeun. Mo ní Olúwa ṣe fi ìran ẹ̀ hàn mí ní ẹ tí ẹ bèrè ń tá a bí. Mo ní tá à ń wá la bí, ń tá à ń wá náà ní ọkùnrin yẹn ni. Ọlọ́kùnrin ni, Olúwa ti ṣeun. Nígbà tá a máa ṣe ìsọmọ lórúkọ ọmọdé bẹ́ẹ̀ ní ṣe ìsọjí ìta gbangba ni. Torí àwọn èèyàn wá wò pé àṣé pásítọ̀ lè bí ọkùnrin. Lẹ́yìn tèmi bí ọkùnrin yẹn tán, ẹni tí wọ́n bí lé mi ṣe ìyàwó, ó bí ọkùnrin. Ẹni tí wọ́n bí lé òun náà, ó bí ọkùnrin. Àbí kẹ́yìn wa náà, ó bí ọkùnrin. Nítorí pé ẹnìkan ti forí la ogun yẹn, ó ti ṣẹ́ ogun yẹn. Mò ń gbàdúrà fún wọn náà lálẹ́ yìí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ogun tó délé bá tó ti di ìdè líle sínú ayé rẹ̀ lálẹ́ yìí, Olúwa yóò já sọnù. Mo ní ìdè líle yẹn, Ọlọ́run yóò já sọnù. Nípasẹ̀ tiẹ̀, a ó tún ìtàn ìdílé yín kọ. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn a ó kà á lẹ́ẹ̀kan sí ká tó lọ gbàdúrà. Ó ní báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, àwọn ọmọ Ísírẹ́lì àti Júdà ní àjùmọ̀pọ́n lójú pọ̀. Gbogbo àwọn tó kó wọn ní ìgbèkùn sì dì wọ́n mú ṣinṣin. Wọ́n kọ̀ láti jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, ṣùgbọ́n olùràpadà wọn lágbára. Olúwa àwọn ọmọ ogun ní orúkọ rẹ̀. Ní jíjà yóò gba ìjà wọn jà, kí ó lè mú ilẹ̀ náà sinmi, kí ó sì mú àwọn olùgbé Bábélì wárìrì. Lálẹ́ yìí, nínú àdúrà wákàtí ìtúsílẹ̀, gbogbo agbára ilé bàbá rẹ, ègún ilé ìyá tó pọ́n ayé rẹ lójú, lálẹ́ wọn á sọ agbára wọn nù. Mo sọ ọ́ lórúkọ Olúwa, gbogbo agbára tó di ayé rẹ nígbèkùn tí wọ́n di ọ́ mú ṣinṣin, tọ́láwọn ò ní jẹ́ kó lọ sí ilẹ̀ ìlérí rẹ, lálẹ́ Ọlọ́run yóò gba agbára lọ́wọ́ wọn. Gbogbo àwọn agbára tí wọ́n ń sọ ọjọ́ ayọ̀ rẹ di ọjọ́ ìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́, gbogbo àwọn agbára tí wọ́n ń sọ ọwọ́ ọ̀tún rẹ di ọwọ́ òsì, lálẹ́ yìí Ọlọ́run yóò ṣe ìdájọ́ wọn. Ó ní olùràpadà rẹ lágbára, Olúwa àwọn ọmọ ogun lé orúkọ rẹ̀. Lálẹ́ yìí olùràpadà rẹ yóò gba ìjà rẹ jà, yóò sì fún ọ ní ìsinmi. A fẹ́ lọ gbàdúrà nìyẹn o. Mo fẹ́ kó o bá mi kọrin ká tó lọ gbàdúrà, kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó pa wá mọ́ Láti January, ìwọ ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa, Ọlọ́run tó pa wá mọ́ láti January, ìwọ ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o, ta ni wọ́n tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run wa, Ọlọ́run tó pa wá mọ́ láti January, ìwọ ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó pa wá mọ́ láti January, ìwọ ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa, Ọlọ́run tó pa wá mọ́ láti January, ìwọ ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o, ta ni wọ́n tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Wàá pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ wípé ìwọ yóò dìde bí alágbára láti fi òpin sí ìpọ́njú ìdílé wa lálẹ́. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ìwọ yóò dìde bí alágbára láti fi òpin sí ìpọ́njú ìdílé wa. Ọlọ́run, ó ṣé torí pé ó dìde bí alágbára láti fi òpin sí ìpọ́njú ìdílé wa. Ọlọ́run, ó ṣé torí pé ìwọ yóò dìde bí alágbára láti fi òpin sí ìpọ́njú ìdílé wa. Ọlọ́run, ó ṣé o, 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 torí pé ó dìde bí alágbára. Lìrákàbó sòtórí àmàsáńdàlíkàbà. Ọlọ́run, ó ṣé torí pé ó dìde bí alágbára láti fi òpin sí ìpọ́njú ìdílé wa. Olúwa, ó ṣeun, Olúwa, ó ṣeun. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, gbogbo ẹ̀ṣẹ̀ mi àti ti àwọn òbí mi àti ti àwọn baba ńlá mi tó ń yọ ayé mi lẹ́nu, Olúwa fàánú dáríjì lálẹ́. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ẹ̀ṣẹ̀ mi, títí àwọn òbí mi àti ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá mi tó ń yọ ayé mi lẹ́nu, Olúwa fàánú dáríjì, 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 Olúwa fàánú dáríjì. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Yá sáré kọrin yìí kí á tó tẹ̀síwájú. Ó tó gẹ́ ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́ ogun ẹ fàyè mi sílẹ̀. Àjọ wa bí ni a ò ní jọ kúrò. Ó tó gẹ́ ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́ ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́ ogun ẹ fàyè mi sílẹ̀. Àjọ wa bí ni a ò ní jọ kúrò. Ó tó gẹ́ ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́ ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́ ogun ẹ fàyè mi sílẹ̀. Àjọ wa bí ni a ò ní jọ kúrò. Ó tó gẹ́ ogun ẹ fàyè mi sílẹ̀. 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 Àmín.
Lórúkọ Jésù ní ìgbà kan ṣoṣo, wà ní bàbá mi o, gbogbo ilẹ̀kùn tí àwọn òbí mi àti bàbá ńlá mi ṣí sílẹ̀ fún ọ̀tá láti fogun jà mí, Olúwa tilẹ̀kùn náà pa lónìí. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, bàbá mi o, gbogbo ilẹ̀kùn tí àwọn òbí mi àti bàbá ńlá mi ṣí sílẹ̀ fún ọ̀tá láti fogun jà mí, Olúwa tilẹ̀kùn náà pa, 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 Olúwa tì í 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 pa. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wàá wá pe Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní ègún tí mo délé bá, èyí tó ń da ọ̀nà mi rú lónìí, Olúwa fọ́ dànù. Ẹ pariwo, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ègún tí mo délé bá, èyí tó ń da ọ̀nà mi rú, Olúwa fọ́ dànù. Ó yá, ìwọ ègún yìí, fọ́ dànù, fọ́ dànù. Ègún ìdílé wa tó máa ń fogun ja àwọn ọmọ ológo nílé bàbá mi, nílé ìyá mi, ó yá, fọ́ dànù, fọ́ dànù, ó yá, fọ́ dànù. Ìwọ ègún yìí, fọ́ dànù. Mo sọ lórúkọ Olúwa, fọ́ dànù, ó yá, fọ́ dànù. Ègún tí mo délé bá, èyí tó ń da ọ̀nà mi rú, mo sọ ọ́ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, Olúwa fọ́ dànù, Ọlọ́run fọ́ dànù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ ayé àdúrà yẹn po báyìí, ká gbà báyìí. Wàá pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní bàbá mi o, ègún ìran tó ń gbórí sókè ní ìkóríta àṣeyọrí mi, ẹ̀jẹ̀ Jésù, ó yá, fọ́ dànù. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ègún ìran tó ń gbórí sókè ní ìkóríta àṣeyọrí mi, ó yá, fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù. Ègún ilé wa, ègún ìran wa tó ń gbórí sókè ní ìkóríta àṣeyọrí mi, mo sọ lórúkọ Olúwa, ó yá, fọ́ dànù, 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 ó yá, fọ́ dànù. Ìwọ ègún ìfọ́ o, ó yá, fọ́ o, ó yá, fọ́ o, ó yá, fọ́ o. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wo bí mi ò mẹ́tò ní àdúrà tá a fẹ́ gbà yìí. Ìgbà mẹ́ta la ó gbàdúrà yìí. Bẹ́ẹ̀ ni, wàá pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní bàbá mi o, alágbára òkùnkùn nílé bàbá mi, nílé ìyá mi tó ń fikú lépa mi, Olúwa já okùn ẹ̀mí rẹ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, alágbára òkùnkùn nílé bàbá mi, alágbára òkùnkùn nílé ìyá mi, èyí tó ń fikú lépa mi, Olúwa já okùn ẹ̀mí rẹ̀, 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 Olúwa já okùn ẹ̀mí rẹ̀. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Wò ó, nígbà tí Kéènì rí i pé ìrúbọ Ábẹ́lì ṣe ìtẹ́wọ́gbà, ọmọ bàbá kan náà ni wọ́n, ó bínú ògo Ábẹ́lì, ó dẹ̀ lù ú pa. Tí ẹ̀gbọ́n bá lè lu àbúrò rẹ̀ pa, mélòó mélòó abínibí ń ṣe ni o. Ẹni tó rẹ̀ dà kó má ṣe bínú. A ó lọ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Alágbára òkùnkùn nílé bàbá mi, alágbára òkùnkùn nílé ìyá mi, èyí tó ń fikú lépa mi káàkiri, ẹ̀yin ọ̀run, ẹ já okùn ẹ̀mí rẹ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, alágbára òkùnkùn nílé bàbá mi, alágbára òkùnkùn nílé ìyá mi, èyí tó ń fikú lépa mi káàkiri, Olúwa já okùn ẹ̀mí rẹ̀, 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 Olúwa já okùn ẹ̀mí rẹ̀. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Já sáré gbà ní ìgbà kẹta. Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo báyìí. Wà ní bàbá mi o, gbogbo alágbára òkùnkùn nílé bàbá, nílé ìyá mi, èyí tó ń fikú lépa mi káàkiri, Olúwa já okùn ẹ̀mí rẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, alágbára òkùnkùn nílé bàbá mi, alágbára òkùnkùn nílé ìyá mi, èyí tó ń fikú lépa mi káàkiri, Olúwa já okùn ẹ̀mí rẹ̀.
Olúwa já okùn ẹ̀mí rẹ̀. Olúwa já okùn ẹ̀mí rẹ̀. Ọlọ́run já, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já okùn ẹ̀mí rẹ̀. Gbọ́ Jésù Kristi Olúwa wa, àmín. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Tó bá rí àmì mẹ́ta ìṣe, alágbára òkùnkùn nílé bàbá rẹ, alágbára òkùnkùn nílé ìyá rẹ tó ń fikú lépa rẹ káàkiri nítorí ògo àbáwáyé rẹ, irú àwọn alágbára bẹ́ẹ̀, Olúwa já okùn ẹ̀mí rẹ̀. Amen. Mo wá fẹ́ kó o múra báyìí. Wàá pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní gbogbo àwọn ọ̀tá bàbá mi tó ti wá di ọ̀tá mi, àwọn ọ̀tá ìyá mi tó ti wá di ọ̀tá mi tó ń fòrò ayé mi, Olúwa fi ìbínú kọlù wọn. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo àwọn ọ̀tá òbí mi, ọ̀tá ìyá mi ni, ọ̀tá bàbá mi ni, tó ti wá di ọ̀tá mi tí wọ́n ń fogun jà mí, Ọlọ́run dìde fi ìbínú kọlù wọn, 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 fi ìbínú kọlù wọn. Ó yá sọ̀rọ̀, ó yá sọ̀rọ̀, ó yá sọ̀rọ̀, sọ̀rọ̀. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Sáré gbàdúrà tí mo fẹ́ pè yìí. Wàá porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní ògo àbáwáyé mi tó wà nínú ìdè, Ọlọ́run fi ọwọ́ agbára rẹ̀ tú sílẹ̀. Ó yá, sọ́ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ògo àbáwáyé mi èyí tó wà nínú ìdè, Olúwa fi ọwọ́ agbára rẹ̀ tú sílẹ̀, fi ọwọ́ agbára rẹ̀ tú sílẹ̀. Olúwa tú sílẹ̀. Sọ fún Ọlọ́run kó tú sílẹ̀. Máa sọ fún, sọ fún, sọ fún kó tú sílẹ̀, sọ fún kó tú sílẹ̀, sọ fún kó tú sílẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o, sọ fún. Jésù Olúwa wa, àmín. Jájọ kọrin yìí. Ògo mi padà wálé ó wá jọba. Ògo mi padà wálé ó wá jọba. Ògo òwúrọ̀ kò lè di tọ̀sán lọ́wọ́. Ògo ọ̀sán o kò lè di tàṣálẹ́ o. Ògo ayé mi máa fàyè gbọ́tá lórí rẹ̀. Ògo mi padà wálé ó wá jọba. Ògo mi padà wálé ó wá jọba. Ògo mi padà wálé ó wá jọba. Ògo òwúrọ̀ kò lè di tọ̀sán lọ́wọ́. Ògo ọ̀sán o kò lè di tàṣálẹ́ o. Ògo ayé mi máa fàyè gbọ́tá lórí rẹ̀. Ògo mi padà wálé ó wá jọba. Óyá óyá. Ògo mi padà wálé ó wá jọba. Sọ̀rọ̀ sókè. Ògo mi padà wálé ó wá jọba. Ògo òwúrọ̀ kò lè di tọ̀sán lọ́wọ́. Ògo ọ̀sán o kò lè di tàṣálẹ́ o. Ògo ayé mi máa fàyè gbọ́tá lórí rẹ̀. Ògo mi padà wálé ó wá jọba. Óyá. Ògo mi padà wálé ó wá jọba. Ògo mi padà wálé ó wá jọba. Ògo mi padà wálé ó wá jọba. Wà wá porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ìwọ ògo mi, kí ló ń ṣe lóko ẹrú? Ó yá, jáde wá, jáde wá, kó wá jọba. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìwọ ògo mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Kí ló ń ṣe lóko ẹrú? Ó yá, jáde wá, wá sáàfin, wá jọba, wá jọba. Ìwọ ògo mi wá nínú ìdè tá a dè ọ́ mọ́. Ó yá, gba ìtúsílẹ̀, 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 ó yá, gba ìtúsílẹ̀. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Yá porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Wà ní àjò ibi tí àwọn òbí mi ṣe tó da ìrìn àjò ayé mi rú, ó yá lànà sọnù. Àjò ibi, ó yá lànà sọnù. Ìwọ náà mọ ibi tí wọ́n ti mú ọ lọ. Wo oríṣiríṣi iṣẹ́ tí wọ́n ṣe sí ọ lára. Wo àwọn gbẹ́rẹ́ burúkú tí wọ́n ṣe sí ọ lára. Tí èèyàn bá sín gbẹ́rẹ́ sára, àmì ni, àmì ni, ó máa ń ṣílẹ̀kùn ni. Incision in your body is a satanic opening. Gbẹ́rẹ́ lára rẹ, ó máa ń ṣílẹ̀kùn fún ogun ni. Ẹ já pariwo orúkọ Jésù. Àjò ibi tí àwọn òbí mi ṣe sí mi lára sínú ayé mi tó da ọ̀nà mi rú, ó yẹ ẹ lànà sọnù. Ẹ pariwo, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àjò ibi tí àwọn òbí mi ṣe lórí ayé mi èyí tó da ọ̀nà mi rú, ó yẹ ẹ gbiná sọnù, ẹ lànà sọnù, ẹ gbiná sọnù, ẹ lànà sọnù, ẹ gbiná sọnù, ẹ lànà sọnù. Ìwọ àjò ibi tí bàbá àti ìyá ṣe lórí ayé mi, èyí tó da ọ̀nà mi rú, mo sọ ọ́ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ìwọ àjò ibi máa lànà, máa lànà, máa lànà, máa lànà. Sọ fún kó lànà. Bẹ́ẹ̀ ni, sọ fún àjò ibi yẹn kó lànà sọnù. Àjò ibi tí wọ́n fi tán fi ewé ṣe, tí wọ́n fi egbò ṣe, tí wọ́n fi kándù ṣe, èyí tó da ọ̀nà rẹ rú, ó yá kó lànà sọnù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Ó máa tún àdúrà yẹn gbà. Ẹlòmíì odò náà mú lọ tí wọ́n lọ wẹ̀ fún, tán wá gbé ìpèsè lé lọ́wọ́, ó yá gbà kó lọ wẹ̀. Wọ́n wá ní èso yìí rèé o, kó gbé lọ fọ́kọ ọ̀run, kó gbé lọ fáyà ọ̀run. Ó dẹ̀ mọ̀ pé ẹ̀dá kan wà nínú omi yẹn, tí wọ́n òrìṣà kan wà nínú omi yẹn, òun náà gbẹ́bọ yẹn lọ fún. Wọ́n ti bá ayé rẹ̀ dá májẹ̀mú pẹ̀lú òrìṣà omi nìyẹn. Oríṣiríṣi àjò ibi ni wọ́n ti ṣe, èyí tó fi kándù ṣe. Wọn á lọ́lọ́run kọ́ àjò, ó dẹ̀ ń da ọ̀nà rẹ̀ rú. Ó jẹ́ gbàdúrà dáadáa lálẹ́ yìí. Wà á pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà á ní bàbá mi o, àjò ibi tí ìyá ṣe lórí mi, àjò ibi tí bàbá ṣe lórí mi, èyí tó wá ń da ọ̀nà mi rú lónìí, ó yẹ gbiná sọnù. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àjò ibi tí ìyá mi ṣe lórí ayé mi, àjò ibi tí bàbá mi ṣe lórí ayé mi, èyí tó da ọ̀nà mi rú, ó yẹ ẹ laná sọnù, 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 ẹ laná sọnù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ ń fi àṣẹ lé àdúrà yẹn ká tó tẹ̀síwájú. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Mo sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run tí ń bẹ lẹ́nu mi. Àájò ibi tí wọ́n fi kándù ṣe, àájò ibi tí wọ́n fi ewé ṣe, àájò ibi tí wọ́n fi egbò ṣe, àájò ibi tí wọ́n ṣe létí odò, àájò ibi tí wọ́n fi aṣọ pupa ṣe, èyí tó da ọ̀nà rẹ rú, bí o ti rí àmì méje yìí ṣe, ó yá kó laná sọnù. Amen. Ó yá, jẹ́ á múra ká tẹ̀síwájú. Mo fẹ́ kó pariwo orúkọ Jésù dáadáa. Wà á porúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Wà á ní bàbá mi o, àṣírí ogun tó ń jà wá nílé bàbá mi, Ọlọ́run fi hàn mí kó o sì la ọ̀nà àbáyọ. Mo fẹ́ kó gbàdúrà yìí dáadáa. Àṣírí ogun tó ń jà wá nílé bàbá mi, Ọlọ́run tú àṣírí náà fún mi kó o sì la ọ̀nà àbáyọ fún mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àṣírí ogun tó ń jà wá nílé bàbá mi àti nílé ìyá mi ni, Ọlọ́run tú àṣírí ogun fún mi, tú àṣírí náà kó la ọ̀nà àbáyọ. Olúwa tú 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 kó la ọ̀nà àbáyọ. Olúwa tú, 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 Olúwa tú fún mi. Ọlọ́run tú fún mi. Olúwa tú fún mi. Ọlọ́run tú fún mi. Olúwa tú fún mi. Ọlọ́run tú fún mi. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. A ó tún àdúrà yẹn gbà ní ìgbà méjì sí. Tí Ọlọ́run bá ti tú àṣírí ogun fún ọ, ogun yẹn ti di ṣíṣẹ́ nìyẹn. Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, Àṣírí ogun tó ń jà wá nílé bàbá mi, àṣírí ogun tó ń jà wá nílé ìyá mi, Ọlọ́run tú àṣírí ogun náà lónìí kó o sì lànà àbáyọ. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àṣírí ogun tó ń jà wá nílé bàbá mi, àṣírí ogun tó ń jà wá nílé ìyá mi, Ọlọ́run tú àṣírí ogun náà kó o sì la ọ̀nà àbáyọ. Ọlọ́run tú àṣírí ogun náà kó o sì la ọ̀nà àbáyọ. Ọlọ́run tú àṣírí ogun náà kó o la ọ̀nà àbáyọ. Ọlọ́run tú àṣírí ogun náà kó o la ọ̀nà àbáyọ. Ọlọ́run tú àṣírí ogun náà kó o la ọ̀nà àbáyọ. Sọ fún, sọ fún kó tú àṣírí ogun náà. Sọ fún kó la ọ̀nà àbáyọ. Sọ fún kó tú àṣírí ogun náà. Sọ fún kó la ọ̀nà àbáyọ. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Jẹ́ ká gbà á ní ìgbà kẹta. Ṣó o mọ̀ pé tí àṣírí ogun bá ti tú, o máa gbé ìgbésẹ̀? Ìdí tó ṣe gbọ́dọ̀ gbàdúrà yẹn dáadáa nìyẹn. Mo dẹ̀ gbọ́ Ọlọ́run gbọ́ pé bó ti ń fi ara lélẹ̀ ní alẹ́ yìí, Ọlọ́run yóò wà lójú oorun rẹ, yóò fi àṣírí yẹn hàn. Jájọ pé Jésù ní ìgbà mẹ́ta. Ọ̀rọ̀ rẹ̀ wípé àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Wà ní bàbá mi o, àṣírí ogun tó ń jà wá nílé bàbá mi, Olúwa fi àṣírí náà mi kó la ọ̀nà àbáyọ. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àṣírí ogun tó ń jà wá nílé bàbá mi, nílé ìyá mi, Ọlọ́run tú àṣírí ogun náà kó la ọ̀nà àbáyọ. Ọlọ́run tú àṣírí ogun náà kó la ọ̀nà àbáyọ. Ọlọ́run tú àṣírí ogun náà kó la ọ̀nà àbáyọ. Ọlọ́run tú àṣírí ogun náà kó la ọ̀nà àbáyọ. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Bàbá wa nínú Olúwa kan ló tú àṣírí kan fún wa. Màmá yìí kó àwọn ọmọ rẹ̀ mẹ́ta lọ bá ìránṣẹ́ Ọlọ́run. Àwọn ọmọ etí tó lọ́kọ wọn ò lọ́kọ. Wọ́n ti lọ bí 34, 37, 39 làwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Bó ṣe déwájú ìránṣẹ́ Ọlọ́run yìí, ìránṣẹ́ Ọlọ́run àgbà nínú ìjọ CAC ni bàbá tó gbàdúrà fún wọn. Bó ti pe orúkọ Jésù, Olúwa ní má gbàdúrà fún wọn, má gbàdúrà fún wọn, wọ́n ti lọ́kọ. Ó tún sọ fún màmá yẹn pé Olúwa sọ pé àwọn ọmọ yìí ti lọ́kọ, wọ́n ti lọ́kọ. Ó ní wọn ò lọ́kọ, torí ẹ̀ ló ń ṣe kó wọn wá. Bàbá tún tún àdúrà gbà, orúkọ Jésù, orúkọ bàbá bá ní ẹ dìde. Ó ní màmá, òrìṣà wo lẹ ní nídìílé yín tẹ máa ń sìn? Màmá láà lóríṣà nídìílé wa, mo ti di àtúnbí, mo ti di àtúnbí. Béèyàn bá wà nínú Kristi, ó ti di ẹ̀dá tuntun. Bíbélì ni màmá ń kóòtì. Ìránṣẹ́ Ọlọ́run wa ní o ṣó dá yín lójú? Màmá bá ní nǹkan tí mo kàn mọ̀ ni pé nílé ọkọ mi, wọ́n ní èjòlá kan tí wọ́n máa ń sìn níbẹ̀. Èjòlá yẹn, tẹ́ ẹ bá ti bí ọmọ obìnrin, ẹ gbé ọmọbìnrin yẹn lọ lọ́jọ́ ìsọmọ lórúkọ, ẹ wàá lọ gbé lọ, wọ́n á dẹ̀ ṣe ètùtù. Gbogbo nǹkan bá ń fi sí ọmọ yẹn lẹ́nu, wọ́n á máa fi sí ejò lẹ́nu, wọ́n á máa wá sọ pé ìyàwó rẹ̀ rèé o. Ìránṣẹ́ Ọlọ́run ni ẹ ṣé bẹ́ẹ̀ ṣe fáwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn? Wọ́n ní bá a ṣe ṣe fáwọn ọmọ obìnrin mẹ́tẹ̀ẹ̀ta wa nìyẹn. Ìgbà yẹn àìtí ìgbàgbọ́ àti ìgbàgbọ́ ń sìn. Bàbá ní à ó tún wá ń wá ọkọ fún wọn, wọ́n ti lọ́kọ. Ó ti fi wọ́n dá májẹ̀mú pẹ̀lú ejò yẹn. Gbọ́, májẹ̀mú wo náà fi ìwọ náà dá? Já sáré pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní májẹ̀mú òkùnkùn tí wọ́n fi ayé mi dá nílé bàbá mi, májẹ̀mú òkùnkùn tí wọ́n fi ayé mi dá nílé ìyá mi, èyí tó ń yọ ayé mi lẹ́nu, ó yá májẹ̀mú Olúwa fọ́, ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, májẹ̀mú òkùnkùn wo ni wọ́n fi ayé mi dá nílé bàbá mi? Májẹ̀mú òkùnkùn wo ni wọ́n fi ayé mi dá nílé ìyá mi, èyí tó ń da ọ̀nà mi rú, tó ń yọ ayé mi lẹ́nu? Ó yá Olúwa fọ́ dànù, fọ́ májẹ̀mú yìí. Olúwa bá mi fọ́, Olúwa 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 fọ́. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ á tún àdúrà yẹn gbà. Bó ṣe wá gbà rèé, wà ní májẹ̀mú tí wọ́n fi ayé mi dá pẹ̀lú òrìṣà ìdílé. Bẹ́ẹ̀ ni bó ṣe gbà nìyẹn. Májẹ̀mú òkùnkùn tí wọ́n fi ayé mi dá pẹ̀lú òrìṣà ìdílé, ètò ayọ̀ ayé mi lẹ́nu ní wákàtí ìtúsílẹ̀ tálẹ̀, Olúwa fọ́ májẹ̀mú náà dànù. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, májẹ̀mú òkùnkùn ìdílé wa tí wọ́n fi òrìṣà ìdílé bá mi dá, Èyí tó wá ń yọ ayé mi lẹ́nu, májẹ̀mú náà, Olúwa fọ́, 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 Olúwa fọ́. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A máa gbàdúrà yẹn ní ìgbà kẹta, ṣùgbọ́n bí màá ṣe yí àdúrà yẹn rèé, wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan. Wàá ní àdéhùn ibi tí àwọn òbí mi ṣe pẹ̀lú òkùnkùn. Bẹ́ẹ̀ ni, àdéhùn ibi tí àwọn òbí mi ṣe pẹ̀lú òkùnkùn tó wá ń yọ ayé mi ọmọ lẹ́nu, Olúwa dáná sun àdéhùn ibi náà. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àdéhùn ibi tí àwọn òbí mi ṣe, èyí tó ń yọ ayé mi ọmọ lẹ́nu lónìí, Olúwa dáná sun, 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 Olúwa dáná sun. Àdéhùn ibi tí ìyá mi ṣe, àdéhùn ibi tí bàbá mi ṣe tó ń yọ ayé mi ọmọ lẹ́nu, ó yá àdéhùn ibi náà, ẹ máa lànà o, ẹ lànà sọnù, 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 ẹ lànà sọnù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbọ́, ìwọ ló ní àdúrà yìí. Bẹ́ẹ̀ ni, obìnrin, ìwọ ló ní àdúrà yìí. Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó o. Wàá sọ fún Ọlọ́run bí mo ti gbọ́ àdúrà yẹn rèé. Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó o. Wàá ní okùn alájọbí tó so mí pọ̀ mọ́ ogun ilé bàbá mi, ó yá já sọnù pẹ̀lú ìtara. Ó yá sọ́ di àdúrà. Orúkọ Jésù, bàbá mi o, okùn alájọbí tó so mí pọ̀ mọ́ ogun ilé bàbá mi, ó yá máa já sọnù, ó yá máa já sọnù, máa já, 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 máa já. Okùn alájọbí tó so mí pọ̀ mọ́ ogun ilé bàbá mi lálẹ́, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Jásáré kọrin, à ń lọ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí o, ṣùgbọ́n jásáré kọrin. Jẹ́ kó ogun tó ń jà mí ó tán, jẹ́ kó ogun tó ń jà mí dópin. Ọlọ́run alààyè màmá jẹ́ kó pẹ́, jẹ́ kó ogun tó ń jà mí ó lọ, jẹ́ kó ogun tó ń jà mí ó tán, jẹ́ kó ogun tó ń jà mí dópin. Ọlọ́run alààyè màmá jẹ́ kó pẹ́, jẹ́ kó ogun tó ń jà mí ó lọ, jẹ́ kó ogun tó ń jà mí ó tán, jẹ́ kó ogun tó ń jà mí dópin. Ọlọ́run alààyè màmá jẹ́ kó pẹ́, jẹ́ kó ogun tó ń jà mí ó lọ, jẹ́ kó ogun tó ń jà mí ó lọ, jẹ́ kó ogun tó ń jà mí ó, jẹ́ kó ogun tó ń jà mí ó lọ, jẹ́ kó ogun tó ń jà mí ó lọ. Wàá fi ìtara pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní bàbá mi o, okùn alájọbí tó so mí pọ̀ mọ́ ogun ilé bàbá mi, ó yá já sọnù. Tó bá dé ìkóríta kan, wàá máa pariwo já sọnù, já sọnù, já sọnù, já sọnù. Ó yá pariwo àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Okùn alájọbí tó so mí pọ̀ mọ́ ogun ilé bàbá mi, ó yá já sọnù, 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 já sọ fún kó já sọnù. Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀ sókè. Ó yá kó já sọnù. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kó já sọnù, kó já sọnù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Múra kó ṣe àmì mẹ́ta yìí. Mo sọ ọ́ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Mo pàṣẹ lónìí bí ikọ̀ àtìríjú Olódùmarè, okùn alájọbí tó so ọ́ pọ̀ mọ́ ogun ilé bàbá rẹ tó wá ń da ọ̀nà rẹ rú, bí àmì rẹ bá pé mẹ́ta, ó yá kó já sọnù. Àmín. Múra, àdúrà wa kù mẹ́rin láti parí ètò yìí. Mo fẹ́ kó pariwo orúkọ Jésù ní ìgbà kan ṣoṣo. Ó máa ń lálàá, ó máa ń bára ẹ ní abúlé tó ti fi sílẹ̀.
O máa ń lálàá, o máa ń bára rẹ nílé bàbá rẹ. Wàá pariwo orúkọ Jésù Kristi pé níbikíbi tí ègún ìdílé dè mí mọ́, Olúwa finá tú mi sílẹ̀. Ó yá, pariwo àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, bàbá mi o, níbikíbi tí ègún ìdílé dè mí mọ́, Olúwa finá tú mi sílẹ̀. Olúwa finá tú mi sílẹ̀. Níbikíbi tí ègún ìdílé wa dè mí mọ́, Olúwa finá tú mi sílẹ̀. Níbikíbi tí ègún ìdílé dè mí mọ́, Olúwa finá tú mi sílẹ̀. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Wàá wá gbóhùn sókè, wàá pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ìlànà ibi tí mo délé bá, èyí tó rán ayé mi sínú ogun, ìlànà ibi náà ó yá lànà sọnù. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ìlànà ibi tí mo délé bá, èyí tó rán ayé mi sínú ogun, ìlànà ibi tí mo délé bá tó rán ìgbéyàwó mi sínú ogun, ìlànà ibi tí mo délé bá tó rán iṣẹ́ mi sínú ogun, òun yá ìlànà ibi náà máa lànà o, máa lànà sọnù, lànà sọnù, lànà sọnù. Sọ fún kó lànà, bẹ́ẹ̀ ni ìlànà ibi yẹn kó lànà sọnù. Sọ fún kó lànà sọnù, bẹ́ẹ̀ ni ó yá lànà, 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 lànà. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Orí ó máa ń gbàdúrà yẹn dáadáa. Ìlànà ibi wo ni ìyá rẹ là sílẹ̀ tí wọ́n ọmọ náà ń tẹ̀lé? Ìlànà ibi wo ni bàbá rẹ là sílẹ̀ tí wọ́n náà ń tẹ̀lé? Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Wàá ní bàbá mi o, ìlànà ibi tí mo délé bá tó rán ayé mi sínú ìdè, ó yá ìlànà ibi náà lànà sọnù. Ó yá ariwo àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ìlànà ibi tí mo délé bá tó rán ayé mi sínú ogun, ìlànà ibi tí mo délé bá tó rán iṣẹ́ ọwọ́ mi sínú ogun, ìlànà ibi tí mo délé bá tó rán àwọn ọmọ mi sínú ogun, ìlànà ibi náà ó yá lànà sọnù, lànà sọnù, lànà sọnù, lànà sọnù, lànà sọnù, lànà sọnù, lànà sọnù. Bẹ́ẹ̀ ni, lànà sọnù, lànà sọnù, lànà sọnù, lànà sọnù, lànà sọnù. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ó wàá gbàdúrà eléèké tó pè é tó kẹ́yìn. Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Iṣẹ́ ibi tí ọ̀tá ń bá lọ lórí ayé mi, Olúwa dá dúró lónìí. Ó yá pariwo àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, bàbá mi o, iṣẹ́ ibi tí ọ̀tá ń bá lọ lórí ayé mi, Olúwa dá dúró, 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 Olúwa dá dúró. Sọ fún Ọlọ́run kó dá dúró. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Olúwa dá dúró. Iṣẹ́ ibi tí ọ̀tá ń bá lọ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ìgbéyàwó mi, Olúwa dá iṣẹ́ ibi náà dúró. Sọ fún Ọlọ́run, iṣẹ́ ibi tí ọ̀tá ń bá lọ lórí ayé àwọn ọmọ mi, iṣẹ́ ibi tí ọ̀tá ń bá lọ lórí ìgbéyàwó mi, iṣẹ́ ibi tí ọ̀tá ń bá lọ lórí iṣẹ́ mi, iṣẹ́ ibi tí ọ̀tá ń bá lọ lórí àlàáfíà mi, Olúwa dá dúró, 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 Olúwa dá dúró. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Àdúrà kan tó kẹ́yìn rèé. Orúkọ Jésù ìgbà méje ló máa pè é. Wò ó bí àdúrà yẹn ti wá rèé, wàá fi tara gbà orúkọ Jésù ní ìgbà méje. Wàá ní bàbá mi o, ilẹ̀kùn ọjọ́ ayọ̀ tí àwọn ìṣáájú mi kàn tí ò ṣe fún wọn, èmi tún ilẹ̀kùn yẹn kàn lónìí, Olúwa ṣí fún mi. Pariwo àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ilẹ̀kùn ọjọ́ ayọ̀ tí àwọn ìṣáájú mi kàn, ilẹ̀kùn ọjọ́ ayọ̀ tí àwọn aṣáájú mi kàn, èyí tí ó kọ̀ tí ò ṣí fún wọn, èmi tún ilẹ̀kùn náà kàn lónìí, ó yá máa ṣí fún mi, máa ṣí fún mi, ṣí fún àwọn ọmọ mi, ṣí fún ọkọ mi, máa ṣí fún mi, máa ṣí fún mi. Ilẹ̀kùn ọjọ́ ayọ̀ máa ṣí fún mi, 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 ilẹ̀kùn ọjọ́ ayọ̀ máa ṣí fún mi.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Múra láti máa ṣe àmì bí mo ti ń gbàdúrà fún ọ ní orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù Kristi. A kọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé báyìí ní Olúwa àwọn ọmọ ogun wí, àwọn ọmọ Ísírẹ́lì àti Júdà ní àjùmọ̀pọ́n lójú pọ̀. Mo sọ lórúkọ Olúwa, gbogbo ọwọ́ tó ń pọ́n ayé rẹ lójú, ọwọ́ ogun ìdílé yín tí ń pọ́n ayé rẹ lójú, ó yá kó lànà sọnù. Gbogbo agbára tó kó ayé rẹ nígbèkùn, ó yá kí wọ́n jọ̀wọ́ rẹ lọ́wọ́ lọ. Gbogbo agbára tó kó ìgbéyàwó rẹ nígbèkùn, kí wọ́n jọ̀wọ́ ìgbéyàwó rẹ lọ́wọ́ lọ. Gbogbo agbára tó kó iṣẹ́ rẹ nígbèkùn, kí wọ́n jọ̀wọ́ iṣẹ́ rẹ lọ́wọ́ lọ. Mo sọ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, gbogbo ègún ìran tó ń gbórí sókè ní ìkóríta àṣeyọrí rẹ, ó yẹ kó lànà sọnù. Gbogbo àwọn ọ̀tá bàbá rẹ, tìyá rẹ tí wọ́n ti wá di ọ̀tá rẹ, tí wọ́n ń fòrò ayé rẹ lónìí, idà Olúwa kó bà wọ́n. Idà Olúwa kó bà wọ́n. Gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu mi, níbikíbi tí ègún ìdílé dè ọ́ mọ́, àṣẹ Olúwa tú ọ sílẹ̀. Àṣẹ Ọlọ́run tú ọ sílẹ̀. Àṣẹ Ọlọ́run tú ọ sílẹ̀. Èmi sọ bí wòlíì Ọlọ́run jáde lónìí pé iṣẹ́ ibi tí ọ̀tá ń bá lọ lórí ayé rẹ, tó bá rí àmì méje ṣe, iṣẹ́ ibi náà lónìí, Olúwa dá dúró. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Mo wá fi eléyìí parí rẹ̀. Bí àmì rẹ ti ń pé mẹ́ta, ilẹ̀kùn ọjọ́ ayọ̀ tí àwọn aṣíwájú rẹ̀ kàn nínú ìdílé yín tó kọ̀ tí ò ṣí fún wọn, nítorí pé ìwọ kanlẹ̀kùn yẹn lónìí, ọwọ́ àánú Ọlọ́run ṣílẹ̀kùn náà fún ọ. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Àmín. Kí a tó ṣorí ọ̀fẹ́, jẹ́ á gbọ́ ìfilọ̀ yìí. Ará nínú Olúwa, tó bá wà nínú ìpéjọpọ̀ àdúrà yìí tó tí ì fi ayé rẹ̀ fún Jésù, o ní láti fi ayé rẹ̀ fún kádùúrà rẹ̀ bá tètè ṣe ìtẹ́wọ́gbà. O ní láti sá fún ẹ̀ṣẹ̀ kó máa fi ọwọ́ mímọ́ gbàdúrà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí la ti ń gbọ́, ìwọ náà dẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀rí. Ẹ má jẹ́ ká gbàgbé ìpàdé àdúrà wa orí òkè olóṣù mẹ́ta mẹ́ta tí a máa ń lọ. Ó máa wáyé ní November 16, 17 and 18, Thursday, Friday, Saturday. Ọjọ́ mẹ́ta ni. Àwọn ènìyàn wa tí wọ́n máa ń wá láti òkè òkun, ẹ tètè pè wá ká lè àrẹ́ǹjì bọ́ọ̀sì yín fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ ìpàdé náà, tí ẹ fẹ́ ran ìpàdé yẹn lọ́wọ́, ẹ jẹ́ kí á tètè mọ̀. Àdúrà yìí bí a ti gbà lónìí, ó máa ní ọ̀rọ̀ ẹ̀rí títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ògo ní forúkọ Olúwa. Àmín. Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti sin lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ẹ pariwo fáyà yà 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 yà.